À ń sùn, à ń jí. Ta ló sọ fún wa wípé láàárọ̀ ọjọ́ kejì a ó jí? Boom, boom, boom. Ṣálàáfíà mo dé bá yín lọ́jọ́ tòní. Ẹ káàbọ̀ padà sí ìkànnì Sparks Global Yorùbá. Orúkọ mi ò tí ì padà, Kẹ́hìndé ọmọ Ọ̀ṣúndèyí náà lélẹ́yìí. Ẹ ṣeun fún àjọṣepọ̀ yín látọdún tó kọjá títí di ọdún tá a wà nínú ẹ̀ yìí. Mo fẹ́ jẹ́ ká jọ pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ kan, mo sì fẹ́ mọ èròǹgbà yín lórí ọ̀rọ̀ náà. Kí ni ọ̀rọ̀ yìí? Ó ní wípé ẹni tó bá ń bẹ̀rù àti ṣubú yóò nira fún àti dìde. Ká jọ wò ó lójú ìwòye tèmi àti ìwọ. Ó ní wípé tó bá ń bẹ̀rù àti ṣubú, tó bá tún fẹ́ dìde gan padà, yóò dàbí ìgbà pé ẹ̀rù ó tún mọ̀ bá ọ àti dìde padà, nítorí pé àti dìde ó nira ju àti ṣubú lọ. Ṣé nǹkan tí mò ń sọ yẹn ṣé ń bá mi dè dáadáa? Ìmọ̀ràn mi fún ìwọ tó ń wò mí níta lọ́jọ́ tòní ni pé má dẹ́jà àti gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ lákòókò tó tọ́ àti lákòókò tó yẹ. Mo mọ̀ pé o ti kọ èròǹgbà rẹ síta fún sáà kìíní, abala kìíní, abala kejì, abala kẹta, abala kẹrin nínú ọdún tá a wà yìí. Ṣùgbọ́n o nílò àti gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ lákòókò tó tọ́ àti lákòókò tó yẹ. Kì í ṣe pé kó o gbé ìgbésẹ̀ tó tọ́ lákòókò tí ò yẹ. Nínú ọdún yìí, a ó làmì, a ó làákà, a ó tún là pa, a ó tún la àgbáyé já, a ó tún kógo já ní gbogbo ohun tá a bá ń ṣe. Ṣùgbọ́n kó tó di pé a kógo já ní gbogbo ohun tá a bá ṣe, a nílò láti gbé ìgbésẹ̀. A nílò láti gbé ìgbésẹ̀ kìíní àti ìgbésẹ̀ tó yẹ. Èròǹgbà tí mo ti fi léde fún yín yẹn. Tẹ bá ní ohun míì tó yàtọ̀ sí nǹkan tí mo ti sọ yìí, ẹ má gbàgbé àti fi èròǹgbà yín gbélẹ̀ ní abala àríwísí. Ká lè jọ fi kùn lukùn, ká lè jọ fi ìmọ̀ wé ìmọ̀, ká lè fi ọgbọ́n wé ọgbọ́n láti lè jẹ́ pé, láti jẹ́ kí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn kó lè dé bá ohun tí ó yóò tún jẹ́ pé ó tóbi ju èròǹgbà èèyàn kan lọ. Torí wọ́n ní ká fọwọ́ wẹ ọwọ́ lọ́wọ́ náà ló fi mọ́. Orúkọ tèmi ò tí ì padà, Kẹ́hìndé ọmọ Ọ̀ṣúndèyí lórúkọ mi. Ìdòwú onígbòdò ètò ìgbé ara ìṣòkò lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ rẹ̀. Ọkàn bá bèjì ló wọlé tí wọ́n nínú ogún ìjọ lójú ìyá ọ̀bẹ́kìtì bẹ́kẹ́sì wọn náà rí. Bẹ́kẹ́sì méjì bẹ́sì lára kòsì lákòsì lákìsà lójú aṣọ. Kí ni kí bọ́ lẹ́yìn kí n padà lẹ́yìn. Káṣá àti ìṣẹ̀ṣe Yorùbá kó má bàa parun, bá mi fi léde sí àwọn ọ̀rẹ́ yín, ojúlùmọ̀, alábàájọpé ṣiṣẹ́pọ̀ àti alábàájọgbépọ̀ yín. Ẹ má gbàgbé àti fi èròǹgbà yín sílẹ̀. Ẹ má gbàgbé àti bá wa fẹ́ràn rẹ̀ náà ni láti rí pé ó kárí gbogbo àgbáńlá ayé. Fún ẹ̀yin tẹ́ tí ń pín, tẹ́ tí ń fi èròǹgbà yín ránṣẹ́ sí wa, àti ẹ̀yin tẹ́ tí ń fẹ́ràn rẹ̀, ẹ ṣeun ńlá, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Títí ijọ́ mẹ́jọ tí wọ́n tún fi padà wá bá yín, ẹ̀yin ní gbọ́ bí sí yín, ẹ ò ní gbọ́ bí sí mi. A ó tún jọ mọ́ tẹ̀ síwájú torí wípé iwájú iwájú báyìí lọ̀pá ẹ̀bìtì yóò máa rí sí fún wa lọ́dún tá a wà yìí. Títí ijọ́ mẹ́jọ, ní kàkà.